Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ máa ní ẹ nítorí kí ẹ jẹ́ n kọ́kọ́ answer question àwọn nǹkan tẹ máa máa béèrè. Ọkùnrin yẹn ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kò ní bọ́ta. Ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kò ní bọ́ta. Rubbish ni. Ẹ má blame ọkùnrin kankan, ẹ lọ blame àwọn pastors, àwọn tó ń tanra wọn, tó máa ń tàn yín ní church, tó máa ní ẹ one man one woman, tó máa ní ẹ once you are married ò lè dóbò mi. Ẹ lọ blame wọn, ẹ má blame àwọn ọkùnrin tó ń bọ́ síta. Now, òbó Cyril, ayé òbó Cyril ti kúrò nílẹ̀. Cyril, where are you? Ayé òbó yẹn ti kúrò nílẹ̀, ayé òbó AI ló wà ń tà ń sìn. So ọkùnrin tó bá dẹ̀ sí ń bá gbà mu, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ tó bá sọ pé bí àwọn òǹdóbò ń ta, provided tó bá do pẹ̀lú orí pípé. So kẹ́ tó blame àwọn ọkùnrin, kí n kọ́kọ́ dá yín lóhùn. Having said that, tó bá jẹ́ obìnrin, àwọn nǹkan kan wà tí tó bá àfi tó pé ó bá ti determine pé ó fẹ́ fòbò ẹ gba nǹkan àbí ó fẹ́ fi òbò ẹ ṣe promo. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé tó bá pàdé wọn, wọn ń dó wọn, pàápàá ní age wọn, torí pé wọ́n ti bímọ, wọ́n ti níyàwó, wọ́n ti dàgbà. No matter bọ́n ṣe lówó tó, àfi tó bá ní integrity, tí integrity ò bá matter sí ẹ, tó dẹ̀ fi pé ok, o lè dá consequence ẹ, well, o lè dó wọn. Otherwise, òbò àwọn tó ń ṣeré bí àwọn eléré, òbò àwọn onímọ́tò bí àwọn tó lówó bí àwọn union, I mean, ó kó àwọn eléré, àwọn tó ń ṣeré, tó ń kọrin, tó ń ṣeré, tó ń dọ̀wẹ́kẹ̀, tó ń dẹ̀ ti big. Ó kó ọmọ onímọ́tò, bóyá àwọn tó yẹ pé ọ̀gá ní union kankan. Ó kó àwọn bóyá àwọn ọba tó ti dàgbà, tó mọ̀ wípé àwọn eléyìí ò lè start anything mọ́, or tó mọ̀ pé bóyá àwọn gan ò lè bímọ mọ́, ṣeé ṣe kí wọ́n má fẹ́ fẹ́ or anything. Tó o bá ti dóru wọn, ó fòbò ṣe promo ni. Having said that, tó ó dẹ̀ lè ṣeé ṣe kó tún má fòbò ṣe promo, provided tẹ bá ti jọ dúnàdúrà wípé wá ní tó bá máa ṣe fún mi, aláyé ni kò ṣe fún mi, mi ò nídìí láti do ẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe fún mi ni kò ṣe fún mi, kẹ́dẹ̀jọ́ ṣe nǹkan tẹ fẹ́ ṣe fúnra yín. Tó dífá fún even a married man, irú àwọn category yẹn náà, wọn ò kí ń fall in love pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀. Wọn ò fall in love pẹ̀lú wọn. Òun náà ló dífá fún married man. Wọn ò kí ń fall in love pẹ̀lú married man, especially married man tó yẹ pé from day one ló bá ti sọ fún ẹ wípé òun ò fẹ́ yàwó mi. Tó bá ti meet married man, àwọn míì wà tó yẹ pé wàá ti mọ̀ tó bá fẹ́ fẹ́ àsìyàwó kejì. Kò sẹ́ni tó máa sọ fún ẹ, wàá ti mọ̀ àwọn ìgbé tó máa máa bá ẹ gbé, àwọn tó máa máa sọ fún ẹ, àwọn nǹkan tó máa máa ṣe fún ẹ, bíi pé a sọ family background ẹ fún ẹ, tó bá á set ẹ up, á gbalé fún ẹ, tó bá ń bá sọ pé à tó bá lóyún, á máa dó ẹ nídòó pé kò tiẹ̀ lóyún fóun. But married man tó bá ti meet, tó ti sọ fún ẹ pé òun ò fẹ́ yàwó mi, mo rí ìtò máa sọ pé òun ò fẹ́ kọ́ mọ òun ní ọba kan, òun ò káwọn jọ máa ṣeré ara wọn ni. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ, gbà á, enjoy it while it lasts. Má force ara ẹ, má ṣojú kòkòrò. As much as èmi ò fẹ́ láti máa drag èèyàn, torí téèyàn bá drag èèyàn, Ọlọ́run má jẹ́. Èmi mo máa ń ṣọ́ra gan, torí nǹkan tẹ́lòmíì máa ṣe tó máa get away pẹ̀lú ẹ̀, èmi máa ń ṣe ń gbà míì, ó máa ń bu mí lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ló jẹ́ pé ìrìn tẹ́lòmíì bá fi ọdún 10 rìn, Ọlọ́run máa ń ṣe fún mi, mo lè má rìn ju ọdún kan lọ. So you cannot get it all. So tó bá ń drag èèyàn gbà míì, ẹ̀rù máa ń bà mí. Ẹ̀rí pé gbà míì mo máa ń speak out fún wọn. Ẹ̀rù gbà míì kì í fẹ́ dá sí, torí wípé ó lè jẹ́ ńgbà tẹ́mi bá dá sí lónítọ̀ máa commit suicide. Treatment tó máa fún ẹni tí ò ní qualification ó yàtọ̀ sí treatment ẹni tó máa ní oní qualification. Ìwọ mọ̀ what is mental health, ó dẹ̀ ń drag èèyàn. Pàápàá tí èèyàn bá ti ń sọ̀rọ̀ tó dàbí ẹni pé ó ti ń fi suicide lẹ́nu, mo máa ń fẹ́ sáré sọ pé torí pé tí ẹ bá ní, ó lè jẹ́ pé ńgbà tí n bá dá sí i, tó bá fẹ́ lọ commit suicide, tó lọ commit suicide, tó lọ investigate, wọ́n ní pé wọ́n drag ẹ̀, wọ́n bully ẹ̀ ló fi commit suicide. Treatment tèmi máa gbà ó máa ju treatment ẹni tí ò ní qualification, anyone tí ò ní qualification máa gbà lọ. Mo ṣe máa ń wà very careful. Mo dey understand bí drag ṣe máa ń rí ní mental health. Ẹ rí pé mi gan mi máa kàn shut down ní mi tí ẹ kí ń dá sí gbogbo ìtọ́ ṣe kọjá. Mo fọ náà bá ṣe ẹlẹ́rìí, kò sí ìtí mo rí inú wọn. Àwọn tó súnmọ́ mi náà máa ń jìyà ẹ̀, èmi ò ní dá sí. So mo máa ń wà very careful. Having said that, ìwọ obìnrin náà or anybody, má ṣe nǹkan tó máa fi drag ẹ. The fact pé mi ò lè drag ẹ kò mí pẹ̀lú mi ò lè drag ẹ. Ẹ máa rìn déédéé, ẹ máa ṣọ́ra yín. Nígbà tó meet èèyàn, ó meet ọkùnrin lọ́dọ̀ mi, ó dẹ̀ ti sọ fún ẹ pé òun ti marry, òun ò ṣe, ẹ dẹ̀ jọ ń date, ó ń bẹ́ ẹ ṣe tòótọ́, O ti wá wà carried away. Don't get carried away with a married man tí ò bá fẹ́ fẹ́ ẹ. Ojú kòkòrò olè náà ń perú ẹ̀. Married man tó bá ṣetán láti fẹ́ ẹ tó mú jáde, ò gbọ́kọ. But married man tó o bá fẹ́ fẹ́ ẹ, tó o fẹ́ fi tipátipá fẹ́, o fẹ́ dalé yẹn rú, ojú kòkòrò olè alájẹbánu olórí burúkú náà ń pè bẹ́ẹ̀. Tó bá ti sọ pé òun ò fẹ́ ẹ, gbogbo bá ṣe fi relationship sí, ó wá depend. Tí ò bá pè ẹ́, jẹ́ kó máa lọ. Tó bá pè ẹ́, jókòó kó enjoy it while it last. Ìmí wà tó jẹ́ pé ò rí nǹkan kan gbà ń bẹ̀. Ìmí wà tó tiẹ̀ máa pè ẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé kí làlámọ̀ rí pé kò dó èèyàn tó lókìkí, káwọn èèyàn dẹ̀ mọ̀ pé kò lè fẹ́ ẹ, kó yẹ pé nítorí pé nǹkan tó fẹ́ ṣe fún ẹ ló fẹ́ do, ó rí pé ó useless ara ẹ ni. So even gan, ó ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ pé bí ẹni ṣe máa ń useless àwọn obìnrin nìyẹn, àwọn obìnrin òun pẹ́ lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́, kí ló dé tó fẹ́ tó turn, tó fẹ́ wà lára àwọn tó ó fẹ́ fi jẹ́ kó fi ẹ́ ka scores lára àwọn tó ti dó, ó fẹ́ wà lára ẹ̀ nítorí èlò change? Kódà kámbèlèté tí married man bá ti sọ pé òun ò fẹ́, má push ẹ̀, enjoy it while it last. Woman yìí over 50, she's over 52. Tó bá ń gbọ́ mi, lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ọkùnrin yìí lòun ò fẹ́ ẹ dẹ̀ date. Ó ní tóun bá fẹ́ du ẹ, ìwọ ló máa ní kó ń dá sí dá sí. Ó dẹ̀ ń sọ fún pé ó ti wọ menopause, ó ṣàṣà dédé, ó wá lọ lóyún, ó wá lóyún nìyẹn. Ó ò sọ fún ẹni tó lóyún fún, ó wá sọ fún èmi, ó gbé voice note fún mi. Ẹ ó ṣe gbádá, kò ṣe gbòdò, ó bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ, kíníkan kíníkan. Ó dẹ̀ gbé voice note fún mi, ó ló lóyún. Mo dẹ̀ pé máa yẹn, ọjọ́ tó rò fún mi ó yàtọ̀. Mo dẹ̀ rí pé nǹkan tó sọ nínú voice note kò ń ṣe nǹkan tó bad, ẹjọ́ ẹ̀ ló fi sùn mí. Mo dẹ̀ send voice note yẹn fún. O kọ́kọ́ bínú, olémi ló gbé fún. Ṣó parọ́ ni? Ṣó fẹ́ jẹ́ kí n bí léèrè ni? Bó ọkùnrin yẹn dẹ̀ ṣe gbọ́ voice note yẹn, ó reach back, ó reach out sí mi. Ó ní kò rí bẹ́ẹ̀ o, kò tiẹ̀ bá ń sọ pé òun lóyún rárá. Ó dẹ̀ reach out sí ẹ, ó dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé ó lóyún. Ó dẹ̀ béèrè lọ́wọ́ pé kí làwọn máa ṣe, ó ló máa ṣe. Ó ní òun ò fẹ́ bímọ mọ́, òun ti sọ fún ẹ pé òun ò bímọ mọ́. Ó dẹ̀ ní kó send owó sí ẹ, ó ní kó send $250 sí ẹ kó fẹ́ lọ ṣe, ó send ẹ sí ẹ. Meanwhile, máa yìí ní nǹkan tó ń ṣe sá fún ẹ ni wípé àwọn ti agree pé àwọn jọ máa gbádùn ara wọn láíláí ni, but òun rí pé ṣe lòun bá yàwó òun ṣorogún. Ó fẹ́ gbà wọn pátápátá, ó fẹ́ kóun ní time fún ìyàwó òun. Òun ṣe in such that kílé òun dàrú ló ń ṣe yẹra fún ẹ pé marriage of 28 years ló ń ṣe sá fún ẹ. Ó dẹ̀ gbèrè owó lọ́wọ́ ẹ̀ pé ó fẹ́ lọ fi ṣe, ó fún ẹ lówó. Ṣé mọ nǹkan tí woman yìí ṣe? Ó wá tẹkọ̀ létí. Mo ti ṣọ́ máa yẹn nígbà tí máa yẹn ò sí nílé, bó ti yẹ pé máa yẹn gángan, mo sì ń bọ̀ lórí yẹn. Ó ti ṣọ́ máa yẹn, ó wá tẹkọ̀ létí, ó wá lọ sílé ẹ̀, ó wá lọ báyàwó ẹ̀, ó wá lọ introduce ara ẹ̀ pé ó ní affair pẹ̀lú ọkọ. Ṣe rí ẹ̀yin married men, ẹ máa set boundaries. Ọkùnrin, obìnrin tẹ bá mọ̀ pé ẹ̀yin fẹ́, kò sí tó kàn pẹ̀lú lẹ́yìn, kí lẹ̀ ń fún ládírẹ́sì lẹ́yìn fún? Ẹ jẹ́ kí rìn yín mọ ní ibi tẹ́ ti ń pàdé. Àwọn kókó wà, ẹ set boundaries. Ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́, tó bá fẹ́ kú kó kú, tó bá fẹ́ dúró kó dúró, tí ò bá fẹ́ dúró kó f off. Ẹ nífẹ̀ẹ́, kò sí tó kàn pẹ̀lú ìyàwó lẹ́yìn. Kí ló ń fún ládírẹ́sì ilé ẹ fún? O nítorí pé o fẹ́ jẹ́ kó mọ̀ pé o kì í ṣẹlẹ̀ tán, ẹ kò lè fẹ́ra yín ní, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá fẹ́ wàá ṣe fún. Ìyẹn ti tó fún obìnrin tó bá ní làákàyè. At 53, ó wá lọ lóyún, ó wá bẹ̀rẹ̀ sí máa ráàzẹ̀, ó wá lọ sílé ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ní láti jọ Monday tó ti lọ sílé òun àti ìyàwó òun sí, òun ò tiẹ̀ mọ̀ nǹkan tó sọ fún ìyàwó òun. Ìyàwó ẹ̀ ò tiẹ̀ mọ̀, òun kò mọ̀ pé òun ló wá. Inú CCTV camera ló ti mọ̀ pé obìnrin yẹn ló wá sílé òun. Àti ìgbà tó ti wá lọ sílé tí yẹn ti wá fẹjọ́ sùn mí, ó wá ń sá láti sọ fún mi. Tẹ́mi bá wá gbé picture tó wà ní CCTV camera síta ńkọ́? Á wá di pé wọ́n ń drag ẹ. Èmi ò wá drag ẹ o, but máa yẹn ti block ẹ. Try láti má contact ẹ mọ́, because tó bá padà wá bá mi, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé picture ẹ síta. Èyí ò kí ń ṣe bẹ́ẹ̀, wọ́n fọpá lè kó tí ò le. Tó bá ti lóun ò fẹ́ ẹ, tóun fẹ́ kí ilé ẹ dàrú, ìyẹn ni gbọkọgbọkọ, ìyẹn ló lè, ìyẹn lójú kòkòrò. Bẹ́ẹ̀ ọkùnrin pé ó lọ mọ́kùnrin ó flaunt ẹ, ó gbé ọkùnrin lọ mọ́bìnrin ó flaunt ẹ, ó gbé síta, kò ń ṣe gbọkọgbọkọ. Ọkùnrin ló máa lóun fẹ́ fẹ́, ìyẹn ò ń ṣe gbọkọgbọkọ, ó yàtọ̀ síra wọn. But irú àwọn eléyìí sì, ìyẹn ló lè tó fẹ́ dalé marriage of 28 years rú. Ẹ dẹ̀ lè blame obìnrin ọkùnrin pé ó ṣe dóbò ń ta. Ọ̀tọ̀ ní ìfẹ́, ọ̀tọ̀ ló kó. Ìfẹ́ ọkàn ló wà, okó àṣẹ tiẹ̀ lọ́tọ̀, ìfẹ́ àṣẹ tiẹ̀ lọ́tọ̀. Ọkùnrin nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò ní kó má dóbò ń ta. Ìyẹn ò dẹ̀ ní kífẹ́ ìyàwó ẹ̀ kú lọ́kàn ẹ̀.
Ti yé yín? Pàápàá òbò tó wà ń tàn sí, òbò Siri ti lọ, òbò AI ló wà ń tàn sí. Tọkùnrin bá sì lágbára, ẹ jẹ́ kó do, kó enjoy ẹ̀ while it last, kó kọ̀ do pẹ̀lú orí pípé. Irú ọkùnrin sì ò ní láti fún ládírẹ́sì ilé ẹ̀. Ẹ ní láti fún àlè ládírẹ́sì ilé yín, àfi àlè tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ fẹ́. Àlè tẹ́ bá dẹ̀ fẹ́ fẹ́ gan, tẹ́ bá fún ládírẹ́sì ilé yín, tó bá ti di pé ó lọ sílé lọ báyàwó yín, kò qualify láti fẹ́, because irú yẹn á lé ìyàwó ẹ̀ síta tó bá wọlé, á fa wàhálà lẹ̀, á lé ọmọ ẹ̀ síta, á kẹ̀yìn ọmọ ẹ̀ sí ẹ. So àwọn okó kan wà tí ẹ pé eyín gbúdọ̀ dó tó o bá fẹ́ fòbò ara ẹ̀ jógífà. Ó dẹ̀ tún lè do tó o bá mind tó fìpò fẹ́ mú nǹkan jáde ń bẹ̀ ni. But tó o bá mind ìdọ̀tí tó máa pa pẹ ẹ ẹ tó máa tẹ̀lé. Ẹ understand? Ìdọ̀tí ni, ìdọ̀tí ni pé ah ẹ tó dé táwọn èèyàn dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe, á kà ẹ́ mọ́ àwọn tó ti dó náà ni. Orí burúkú òṣì ni. Ìyẹn yàtọ̀ sí pé married man tó wá kọnu sí ẹ, tó dẹ̀ ti sọ fún ẹ sílẹ̀ pé òun ò fẹ́ ìyàwó, ẹ máa gbádùn ara yín, kí ló fẹ́ fọ̀ sára ẹ fún? Ìwọ ọmọbìnrin, lọ tó wọ ara ẹ báṣọ. Gbogbo ẹ̀yin obìnrin náà, ẹ má máa wà desperate, ẹ má máa wà carried away nítorí ó wá send text sí máa yẹn pé ó take advantage for 10 months. Kò sí nǹkan tó ń jẹ́ pé ọkùnrin kan take advantage obìnrin kan tó bá ti over 18, àfi tó bá rape. Ẹ jọ gbádùn ẹ ní over 10 months torí pé ti wà lamẹ́ríkà, ó fẹ́ kó bá pé ó take advantage ẹ for 10 good months. Ìwọ over 50 tó o mọ bó lè protect ara ẹ, bó dẹ̀ parọ́ pé ó lóyún ni, ó dẹ̀ tuntun fún ẹ lówó, kí ló ń wá lẹ́yìn ẹ̀? Máa lọ́n lọ ẹ̀ nà, má dalé ẹ̀rù. Ó lóun ò fẹ́ yàwó mi. Kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ tóbìnrin ọkùnrin bá dóbò mi, kò mí pé kò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Kẹ́ kó sì dànù. Ẹ̀yìn tẹ̀ ń sọ pé ẹ kò ní, ó lè má nífẹ̀ẹ́ ìyàwó, ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ọ̀tọ̀ lòbò dídó, ọ̀tọ̀ nífẹ̀ẹ́. So tó bá decide láti fi ara ẹ sílẹ̀ fún ibi tó ti mọ̀ pé ariwo máa wà, pé wọ́n àwọn èèyàn mọ̀ pé ẹ dóra yín, kò dẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀, kò fún ẹ ní nǹkan kan, ó kọ̀ fòbú ẹ cascos, good luck to you. Tó bá fẹ́ married man, tó bá sọ fún ẹ pé òun ò ṣe, má force ẹ̀. Tó bá dẹ̀ sọ wípé òun fẹ́ fẹ́, gbà á pé fẹ́ fẹ́. Tí ò bá ti fẹ́, má force ẹ̀, enjoy it while it last. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Shabarikolo.com. Ẹ káàárọ̀.